Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ìròyìn tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó. Isaiah Ọ̀dẹ́dọ̀kun ló kọ́ tí mò ń jẹ́. Ẹ káàbọ̀ sínú ilé agbára tó. Ẹ jẹ́ máa mú kókókó tó wà nínú àwọn ìwé ìròyìn ọ̀hún wá fún yín kí n tó máa kàròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìwé ìròyìn mẹ́ta dandan mo mú wá sóde o. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ mú kókó àkọ́kọ́ wá. Ẹ jẹ́ tètè ní kí Gbàjàbíàmílà máa lọlé kó tó di pé àwọn ẹ̀ka tó ń mójútó àjẹbánu lórílẹ̀‐èdè yìí, ICPC, wọ́n ṣe àyẹ̀wò owó tùlùtùlù tó lọ sí ẹ̀ka ti PFIPC ń. Ẹ tètè ní kó máa lọlé o, kó lọ rọ́ kúnlé. Ẹni tó jẹ́ olùfọ̀rọ̀léde fún igbákejì ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, Paul Ibe, òun ló fọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o. Ìròyìn míì tún rèé. Alága kan mọ̀ ní ó ní wàhálà mọ̀ pọ̀, ó ló ti sóhun o, lòun fi kọ̀wé fipò lẹ̀. Alága kan nípínlẹ̀ Sokoto, òun lọ́kọ̀wé tó fipò rẹ̀ lẹ̀ o. Ó lóun ò sálága ìjọba àbílẹ̀ mọ́, òun ń lọlé, òun ó sì rọ́kúnlé ni, òun ó kún ọ́nà ẹgbẹ́ òṣèlú olóṣooṣù ọ̀wọ̀ APC. Ó ti kọ̀wé fipò lẹ̀ o. Ìròyìn míì tún rèé. Pẹ̀lú bó ṣe kù ọ̀sẹ̀ 6 kétò ìdìbò gómìnà wáyé, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ọjọ́ 15 oṣù kẹjọ lẹ́tọ̀ ìdìbò ọ̀hún wáyé. Wọ́n ní wàhálà tí làyí ló mọ̀ ti tún pọ̀ nípínlẹ̀ ọ̀hún, pẹ̀lú bó ti jẹ́ pé àwọn ọkọ̀ tán fi ń ṣèpolongo òbò zìn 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 ní dúnkè láàrin ìlú nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkéde ìbò ni wọ́n ti gbé ka ìpínlẹ̀ ọ̀hún tó pọ̀ yanturu. Ọ̀rọ̀ mẹ́mbẹ́ ọ̀tẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ńgbà mo bá padà dé. Ìròyìn míì tún rèé. Wọ́n ní pẹ̀lú bó ti jẹ́ pé sàkátà pàrà làátútọ́, wọ́n ní àwọn ajínigbé tí wọ́n já àwọn kan gbé, èyí ò nípínlẹ̀ Kwara, wọ́n ní àwọn ọ̀rẹ́ ará àtàládùúgbò wọ́n mọ̀ ń jò, wọ́n mọ̀ ń yọ. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba páwọn mẹ́ta tó kù nínú àwọn tí wọ́n jí gbé, wọ́n náà ti dé o láti àkàtà àwọn ajínigbé. Wọ́n ní ìjọ ECWA, èyí tó wà ní ìjọba àbílẹ̀ Ìfẹ́lódùn ló ti ṣẹlẹ̀ o nípínlẹ̀ Kwara. Tó ẹ jẹ́ máa múròyìn ń wá fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn àkọ́kọ́ tí mo mú wá fún wa lẹ́ẹ̀kan níbẹ̀ ni olùsọ̀rọ̀ fún igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan rí, Alhaji Atiku Abubakar, níbẹ̀ ló ti ń fọ̀rọ̀ léde èèyàn Paul Ibe, níbi tó ti ń rọ ààrẹ lẹ́wà Bọ́lá Ahmed Tinubu. Ó ní bàbá ẹ̀yẹ́ ètè pa á láṣẹ fún Gbàjàbíàmílà pé kó fi ipò rẹ̀ lẹ̀ o, kó máa gba ilé rẹ̀ lọ, kó lọ rọ́kúnlé ó, nítorí pé àwọn ò ní gbà owó tùlùtùlù tí wọ́n kó lọ sí ẹ̀ka PFIPC nínú ẹ̀ka ìnáwó ọdún ìta wà yìí. Wọ́n ní owó ọ̀hún kí ganan fi ṣe, tó sì jẹ́ pé wọ́n ní kò sí àwọn kan tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Nínú àlàyé ọ̀rọ̀ tó ń fi ń léde níbẹ̀ ló ti ní owó ọ̀hún mọ̀ pọ̀jù owó táwọn ò mójú fò lọ. Ó láwọn ò lè gbàgbé o, kí ààrẹ tètè pa á láṣẹ fún Gbàjàbíàmílà kó máa gba ilé bàbá rẹ̀ lọ. Ó ní bíbẹ̀ kọ́, àwọn ẹ̀ka tó ń mójútó àjẹbánu ICPC, ó ní wọ́n kàn sí o, wọ́n kàn sí ẹ̀ka PFIPC tí wọ́n sì ṣe àyẹ̀wò tó péye látàrí bí wọ́n ti ná owó tùlùtùlù ọ̀hún. Ó ní kéyìí ọmọ bá a ṣẹlẹ̀, ẹ tètè ní kí Gbàjàbíàmílà kó máa gbalé lọ, kó lọ rọ́kúnlé. Ẹ̀ka PFIPC wọ́n ní owó tùlùtùlù kan bílíbìlìbílí ọ̀nà náírà lẹ́wà ní wọ́n ní tó bẹ́ẹ̀ tí ó sì sí ẹ̀ka nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n nínú àlàyé ọ̀rọ̀ tí ààrẹ lẹ́wà fi léde, wọ́n ti ní kí àwọn ẹ̀ka tó mójútó àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà kan lọ sí àyẹ̀wò bí owó ọ̀hún ti jẹ́, ìtẹ́ náwó ọ̀hún sí àti ibi tí owó ọ̀hún ń lọ. Tó ẹ̀dá máa wo ìlàyé òkàbòbí tí ó forí sọlẹ̀ sí. Alága kan rèé nípínlẹ̀ Sokoto, alága ẹgbẹ́ òṣèlú APC kan tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ Tangaza, èyún ní èyún Haiza Katanjeri, òun ló ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ ní ìjọba ìbílẹ̀ Tangaza. Wọn ló lóun ọ̀sálága ìjọba ìbílẹ̀ mọ́. Wọn ló ní wàhálà tí ilẹ̀ ìlú ọ̀hún mọ̀ pọ̀, olóhùn ló ń fà á o tóun ṣe kọ̀wé fipò lẹ̀ o, tóun fi lóun ò ní sálága ìjọba ìbílẹ̀ mọ́. Wọn ní ní báyìí ó ti rọ́ọ̀kúnlé o, ó ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ ọ̀hún, ó sì ti gba ilé bàbá rẹ̀ lọ. Ó lóun á tún kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀wọ̀ APC lẹ̀. Ó lóun ò ṣẹgbẹ́ mọ́, òun ò sì sálága ìjọba ìbílẹ̀ mọ́. Ó ti kọ̀wé o, ó ti fipò lẹ̀ o, ó ti fi ẹgbẹ́ òṣèlú lẹ̀. Tó àmọ́ nítorí wọ́n ní àmọ́ nítorí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́, nítorí òun náà ló yé. Ìròyìn míì tún rèé. Pẹ̀lú bó ṣe kù ọ̀sẹ̀ 6 Tètò ìdìbò gómìnà wáyé nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní pẹ̀lú bó ṣe jẹ́ pé bíi ọ̀sẹ̀ 6 péré ló kù tí ètò ìdìbò gómìnà wọn wáyé nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní sẹ́ẹ̀rí àwọn ẹgbẹ́ òṣèlú kan mọ̀rẹ́ tán ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú kan, wọ́n láwọn ti mọ ẹni tí ó jáwé olúborí lérògbà tí a nu o. Wọ́n ní làásì ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan, àwọn ò ní darapọ̀ ẹgbẹ́ òṣèlú kankan bí wọ́n lẹ́gbẹ́ òṣèlú táwọn sì ń darapọ̀ mọ́ ọ̀hún, wọ́n ní bí àwọn kan ń nú, wọ́n nítorí pé àwọn wo iṣẹ́ takuntakun kan làásì ní ẹjá darapọ̀ mọ́ ọjà ẹ̀ làwọn sì ń darapọ̀ máa kan nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ẹ wá wò ó, wọ́n ní àwọn ọkọ̀ tán fi ń ṣèpolongo òbò wọ́n lọ́sàn-án kan sí àwọn ìlú ńláńlá ni tí pátákó ìpolongo òbò náà sì kún àárín ìlú bákan. Wọ́n ní àwọn pátákó ìbò ọ̀hún ni ló kún àárín gbogbo ìlú nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní àwọn olùdíje ìdìbò gómìnà ọ̀hún, wọ́n ní bíi Adémọ́lá Adélékè tóun jẹ́ ti ẹgbẹ́ òṣèlú Accord, wọ́n lòun náà wà lára àwọn olùdíje. Wọ́n ní Adéwálé Adébáyọ̀, èyí náà ń bẹ lára àwọn olùdíje tó jẹ́ ti olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APM. Wọ́n ní Bọ́lá Oyèbánjí tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC àti Najim Fọláṣayọ̀ Sàlámù, wọ́n ní tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú ADC. Wọ́n ní àwọn àgbààgbà ọ̀jẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tán ti fìgbà kan jíjẹ́ gómìnà rí tán lẹ́nu ń bẹ̀ dáadáa. Wọ́n ní bíi bàbá ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá tó ti fìgbà kan jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun, ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá tó náà ti fìgbà kan rí jẹ́ gómìnà wọn ní ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ń gbà, ṣùgbọ́n ní báyìí ó ti di ọmọ ẹgbẹ́ òṣèlú ADC. Wọ́n ní ẹni tá a mọ̀ sí Sẹ́nitọ́ Olú Àlàbí àti ẹni tá a mọ̀ sí igbákejì gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ igbákejì bàbá Bísí Àkàndé, èyún bàbá Iyìọlá Omiṣore, sẹ́nitọ̀ lánàá. Wọ́n ní àti ẹni tá a ti fìgbà kan rí jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun, èyún Gbóyèga Oyètọ́lá. Wọ́n ní gbogbo wọn náà ti léye o, ni wọ́n lóye ni wọ́n sì ń sọ pé ọ̀dà àwọn fẹ́ wo ibi tí ó forí sánpọ́n sí, àwọn sì fẹ́ mọ ibi tí ó já sí. Wọ́n ní torí pé gbogbo wọn náà ní èrò ọkàn tí wọ́n sì ń wò ó pé ọ̀dà o, ètò ìdìbò tí ó wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wà yìí, ibo gangan ló fẹ́ forí sọ, ibo ló fẹ́ fẹnu sọ, àwọn ń wòye o, àwọn sì mọ̀ pé yóò lọ re. Wọ́n ní bó ti jẹ́ pé wọ́n ń tọ́ re, wọ́n sì ń tu re nípínlẹ̀ ọ̀hún tó ọ̀rọ̀ pọ́n bí ọjà bẹ́ẹ̀ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ náwó gẹ́ ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Tribune, ẹnu mi àgò tó jáde lónìí, ìwé ìròyìn ọ̀hún bẹ́ẹ̀. Wọ́n máa ń ṣe àjọyọ̀ èèyàn ní àwọn ìlú kan ní ìlú kan ní ìjọba àbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara. Àwọn òbí àti àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ èèyàn ní ìlú Òmùgọ̀ tó wà ní ìjọba àbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, wọ́n ní ni wọ́n ti ń ṣe ni wọ́n inú wọ́n ti ń nu ọ. Wọ́n ní látàrí bó ti jẹ́ pé àwọn tí wọ́n jí gbé nípínlẹ̀ ọ̀hún èyàn ní ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tá a wà yìí, wọ́n lọ́mọ kan mẹ́ta láhàámọ́ àwọn ajínigbé tí wọ́n kọ̀ jálẹ̀ o, tí wọn ò fi hàn lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n lánàá òde yìí, wọ́n ní ọ̀yá ẹ̀ máa gba ilé yẹn lọ. Wọ́n ní nọ́mbà fi hàn lẹ̀, wọ́n ní wọ́n máa gbalé wọn lọ. Wọ́n ní ǹjẹ́ wàá mọ̀ pé lára àwọn mẹ́ta tó kù láhàámọ́ ọ̀hún, wọ́n ní ẹnìkan ń bẹ lára wọn tó jẹ́ opó tó sì tún jẹ́ adití. Wọ́n ní ìyá àgbọ̀ wọn ò lè sọ̀rọ̀, wọ́n ló wà lára àwọn mẹ́ta tó hùwà láhàámọ́ tí wọn ò fi lẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ti gbà yọ̀ǹda lánàá. Wọ́n ní ìjínigbé ọ̀hún ló wáyé ní ìjọ ECWA èyí tó wà ní Òmùgọ̀ ní ìjọba àbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní ni wọ́n ti jí wọn gbé èèyàn lọ́jọ́ 22 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Wọ́n ní àwọn yòókù tí wọ́n fi lẹ̀ wọ́n ní mẹ́jọ ní án. Wọ́n ní wọ́n fi èèyàn márùn-ún lẹ̀, ó kù èèyàn mẹ́ta láhàámọ́ àná kọ̀jálẹ̀ tí wọ́n fi lẹ̀ o. Ṣùgbọ́n lánàá gangan ni wọ́n gba òmìnira. Wọ́n ní ọ̀yá ẹ̀ máa gba ilé yín lọ. Wọ́n ní ẹni ajá tó bá relé ẹ̀kọ́ tó bá bọ̀, wọ́n ní sẹ́bọ̀ yẹ kó máa jó kó máa yọ̀ ni. Wọ́n ní wọ́n ti lọ, wọ́n ti dé o, àwọn ti lọ, àwọn ti dé. Gbogbo wọn ló ń dúpẹ́ lọ́wọ́ orí, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Elédùà ọba tó jẹ́ kán lọ sí ihò kìnìún tán sì mórí bọ́ tán padà wálé láyọ̀. Tó ẹ wo kéde ọ̀pọ̀ ọjà ìsókè báyìí náà ní ọbẹ̀ ògè yayin ni wọ́n ti ṣẹ́gi lé ìròyìn tó ń gbóná fẹlifẹli àtìròyìn tó ń gbóná yàjóyàjó láàárọ̀ tòní. Isaiah Ọ̀dẹ́dọ̀kun lóko tí mò ń jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbé mi sáyé rí o, tí wọ́n jẹ́ kẹ́ ẹ máa wò mí títí ọjọ́ mi tẹ́ tó pàdé mi lórí ìwòye ń bá káàrin ilé mò ń rè báyà mi ó dìlábọ̀.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.